Mopélọ́lá, ìyá Àlàgbé oníbàtà, tẹ̀síwájú nínú ìrònú rẹ̀. Ó bo àwọn ọmọ rẹ̀ méjèèjì, ó gbójú kúrò ńbẹ̀, ó ní, "Ah! Kí ni kí n ṣe báyìí? Ṣé bó yẹ kí n sọ̀rọ̀ yìí fún ọkọ mi? Ṣùgbọ́n Àlàgbé, ọmọ tí mo gbé wá fẹ́ ọkọ mi mà lọ́ ní ó máa lówó, kì mọ̀ ń ṣe ọmọ tí mo bí fọ́kọ mi. Àti wípé ológógó ló lọkọ mi, ọlọ́tí ni. Bó bá ti mọtí yó kẹ́rin, ó ṣeé ṣe kó jẹ́ kí gbogbo ohun tí mo sọ fún pé kó má jẹ́ káwọn ọmọ yìí gbọ́ pátá ni yóò sọ. Kí ni ká wá ti ṣèyí sí? Ah! Jẹ́ n wọlé lọ. Tí n bá ti wọlé, tí n bá ti jẹun, ń wá bí mo ṣe máa rí ẹ̀gbọ́n mi, ń fi ọ̀rọ̀ náà lọ ẹ̀gbọ́n mi. Ṣe bí ẹ̀gbọ́n mi, gbogbo àwọn ọmọ rẹ̀ pátá ni wọ́n lówó lọ́wọ́. Mo sì mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi tọkàntọkàn. Lóòótọ́ à ń sọmọ ìyá kan náà, ṣùgbọ́n ọmọ ẹ̀gbọ́n ìyá mi ni. Ń lọ rí i kí n fọ̀rọ̀ yìí lọ̀ ọ́, torí bí mo ṣe ń rò ó, ń da ọkàn mi láàmú. Lójijì, Àlàgbé gbójú sókè. Ó ní, ìyá mi, ṣé kò sí? Mo rí i pé ó dàbí ẹ̀ ń ronú, ṣé kò sí ìyá mi? Ah! Ìyá rẹ̀ ní, ọkọ mi, mọ̀ ṣe ohun tó ń ṣe, kò sí láburú. Bó ti máa da náà ni mò ń rò ọkọ mi, kò sẹ́. Bẹ́ẹ̀ náà ni àbúrò Àlàgbé ní, ìyá mi, ẹ má dọkọ yín láàmú o, ọ̀la yóò dá o. Èmi náà ní àmì o ọkọ mi. Báyìí ni gbogbo wa ṣe wọlé lọ. Tí n bá ti yá ta bàtà níwọ̀nba bíi mélòó kan kí n máa lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ yìí mo gbọ́dọ̀ fi tó wọn létí.
Ẹ ǹlẹ́ ńlé o, ẹ̀gbọ́n mi o, ìyá Múlíká.
Ah, ohùn ìyá Àlàgbé mo máa ń gbọ́ yẹn. Mo wà ń bí, mọ̀ bọ́ ń bí o, mo wà níwájú ilé.
Ọ ẹ̀gbọ́n mi.
Hey, ẹ̀gbọ́n mi, ẹ káàsán. Ẹ kúkú mọ́ bínú pé n ò pè yín pé mò ń bọ̀. Kójú mọ́ rí bí ní o. Gbogbo ara lògùn ẹ̀. Hey, mo kúkú wọ àárín ọjà lánàá, mò ń bá káràkátà mi lọ bí mo ṣe máa ń polówó ọjà mi. Lẹ́ni náà bá ṣàdédé pè mí ló ṣe ìyá Àlàgbé oníbàtà ń bá bojú wẹ̀yìn ṣe kúkú mọ̀ pé bọ́sẹ̀ máa ń pè mí lọ́tùn lósì nù. Ah, lọkùnrin náà bá súnmọ́ mi ló bá ní Ọlọ́run ló rán òun sí mi o. Mo ní sóòsì, ó lọ́mọ méjì ni mo ní. Mo ní bẹ́ẹ̀ ni. Ló bá ní kóun wá sọ fún mi o. Ọmọ mi àkọ́bí mi o, ó máa lówó rẹpẹtẹ láìpẹ́ o. Tó bá ti wá lówó òun kí n má bí o bó ṣe lówó òun. Ah! Wọ́n ní sọ́n tọ́lọ́run ní ẹbí nìyí, ó ní bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe rán òun. Pé kí n má bí o, ló bá ní lẹ́yìn náà, nọ́mbà òun rèé. Ó ní àdúrà kan tí a gbọ́dọ̀ mọ̀ ṣe fọ́mọ òun ní ọjọ́ Sátidé Sátidé kí n máa wá sí ilé òun pé ó dà mo lè mú yàn lọ́wọ́, ṣùgbọ́n òun kó má jẹ ọmọ òun ká sì má sọ fún ohun tóun sọ fún mi. Hey! Àtàná náà mo ti ń rò ó títí o. Ẹ̀ẹ́n, ṣé o ti wá sọ fọ́kọ ẹ? Ah! Ẹ̀gbọ́n mi, ń sọ nǹkan kan fún un, ṣé kúkú mọ̀ pé ọlọ́tí ni òun. Tá a bá sọ fún bábá ọmọ tí rẹ̀ yóò gbogbo ẹ̀ ní ó mọ̀ ká kódà yóò sọ fún gbogbo àwọn aládùúgbò pàápàá. Ìyá Àlàgbé, ṣé o fẹ́ gbọ́? Ọkàn mi ń sọ fún mi wípé kó o má tiẹ̀ gbìyànjú àti lọ sọ́dọ̀ alàgbà òun tàbí kó o pe nọ́mbà rẹ̀. N mọ̀dí o, ṣùgbọ́n ohun tọkàn mi ń sọ fún mi rèé. Ah! Àǹtí mi, ẹ́n. Bẹ́ẹ̀ ni, ìyá Àlàgbé, ohun tọkàn mi ń sọ nù. Bó o ṣe mẹ́nu lọ́rọ̀, nǹkan tọkàn mi sà sọ nù. Sọ fọ́kọ rẹ, kódà bọ́kọ rẹ bá ní kẹ́ ẹ lọ, ohun tọkàn tèmi sọ, òun ni mo wí hun. Ṣé bó wá bí kí n lè gbà ọ́ lámọ̀ràn ni? Ohun tọkàn mi sọ nù. Àwọn ọmọ wa soríire o. Tọ́, kò burú o àǹtí mi. Ẹ jẹ́ wọn máa padà sọ́jà.